Lórí fàájà tá a ṣe lánàá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní pásítọ̀ tẹ́ ẹ wọlé, gbogbo ẹ̀yin tí ẹ mọ ìdí ọ̀rọ̀ tẹ́ ẹ fi dá sọ̀rọ̀ tí àwọn àgbàlẹ̀ Yorùbá lọ tí wọ́n bọ̀, tí wọ́n dẹ̀ sọ wípé yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n kó o lọ́ra láti fèsì ní ìtọ́ wà proportionate with etí méjì ẹnu kan, ká sì mọ lò ó proportionately, ṣùgbọ́n ẹ fi tọmọlúàbí ṣe. Ní àná òde yìí tá a bẹ̀rẹ̀ live video yẹn, èmi débi tẹ̀rí fọ́tò ẹ̀ ní gbogbo ẹ̀yin tán gbé dìde, ẹ ti fi ẹsẹ̀ sílẹ̀, ẹ ti fi ẹnu kọ́. Bẹ́ẹ̀ sì ṣe máa fẹnu kọ́ káàkiri ayé nìyẹn tẹ́ fi débi tí wọ́n ó ti fún yín ní wòtòwòtò tẹ́ wáyé wá gbà, torí wípé tẹ́ ẹ̀ bá kí ń ṣe olórí burúkú èèyàn, ẹni tó jẹ́ victim yìí náà gangan ló ń fẹnu ara ẹ̀ sọ ìtọ́jú ẹ̀ ti rí. Ẹ má bínú o, ṣé bí gbogbo wa la wà ní Nàìjíríà yìí, ilé tí ọkọ àtìyàwó gan wà, títọ́ ọmọ ẹyọ kan ó nira, á tó bẹ́ẹ̀lẹ̀ tẹ ẹni tí wọ́n parọ́ fún, tí wọ́n sọ fún wípé òun fẹ́ fẹ́ ni, tí Dérelé sọ fún pé òun fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ wọ́n ní iṣẹ́ bọ̀ ìṣògùn bá bá ṣe wáyé páàrí láàrí. Lóòótọ́ lè mọ bá lọ arábìnrin wípé o ò mọ lé o mọ̀ náà, ìwọ náà dẹ́gbà kó fún ẹ lóyún. Mélòó nú àwa tá a sọ ọdún nǹkan bẹ́ẹ̀ ìfún nǹkan lọ́kùnrin là ń ṣerú wà báyìí? The only difference ni pé àwọn ò gbé Bíbélì tàbí Quran ká máa fi parọ́ tan àwọn èèyàn jẹ. Àbí mo parọ́ ni? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá jáde lánàá, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá sí gbogbo àwa tí à ń ṣe òótọ́, à ń wá ìtúsílẹ̀ àwọn ọmọ èèyàn kúrò nínú ìgbèkùn àwọn ajẹranjẹgun tẹ́ ń pè ní ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n wá ní kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ ọmọ rí igbá ìrí ìdíjókòó. Ẹ ní nísìnyí, gbogbo orú ẹ̀yìn báyìí tẹ́ ẹ fẹ́ òótọ́, ẹ ní nísìnyí. Ewé ojú omi yìí nísìnyí, ẹ ní nísìnyí. Finally ni wípé ní orí Fàájà Nation, mo fẹ́ jẹ́ ká correct notion kan. What we are doing is totally liberation, religious revolution and liberation, to the extent that ìwọ tó o bá mọ̀ pé o tó gbangba sùn lọ́yẹ́ to authenticate the Bible, biblical God and Jesus, a máa ń fi àyè yẹn lẹ̀, torí wípé òòṣà bò ó lè gbè mí ṣe mí bó o ṣe bá mi. Wọ́n dẹ̀ ní tápá ò bá ṣe é sán, a ṣe é ká lérí. It is only a madman that will be doing something the same way over time, the same manner, the same way, but will be expecting a different result. In addition to Faja Nation visions and mission, èròǹgbà wa tá à ń jáde nítọkàntara ni wípé ọjọ́ ọ̀la wa tí í ṣe àwọn ọmọ wa kò gbúdọ̀ mẹ́ẹ̀ bí ayé tiwa ṣe mẹ́ẹ̀. And as a matter of fact, the members of Faja Nation have a basic understanding that Nigeria is far blessed more than so many nations of this world. And in that view, we expect that we Nigerians are not supposed to be going to abroad to seek greener pastures. Not to talk of it has become so bad that at the end of the day, we are even going to Arabian countries láti ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Tẹ́yìn Christians bá dẹ̀ máa jáde lọ́la, ẹ máa gbówó àdúrà sókè. Ó yá, gbogbo yín, ẹ̀nà sókè pé àwọn ará Egypt tí mo rí nígbà wọn nì, mi ì tún rí wọn mọ́. Ìyà tó ń jẹ wá lẹ́yìn odi òkèrè. Ẹ jẹ́ ìfira mi sí ara àwọn tó wà lórí street kan tàbó mìíràn l'abroad yẹn lẹ́nìí tẹ́ ẹ̀ mọ̀ tán go through. If you don't have that understanding today, That Nigeria is so blessed. Nigeria is I can't even define the blessedness. Unfortunately, our natural resources, our blessings are a reason why we are so cursed, tí ègún ṣe wà lórí wa. So when we are talking about Faja Nation, we are on the step that the religious revolution is a must and the liberation must come. Ìgbà yẹn ni àwọn èèyàn máa wá rí eléyìí tí mo sọ ìwípé dúró náà. Mo ti rí gbàdúrà ò gbà, àdúrà kọ́ ló ń gbà, torí tó bá yẹ pé Ọlọ́run yẹn fẹ́ jẹ́ ká mọ̀ gbàdúrà ni ọ̀ wípé ká mọ̀ sáré káàkiri láti padà wá sọ́run, kí ló dá wa sáyé fún? These are the questions you are not giving us answers to. So there is no going back. And finally, lórí ti Dérelé, ní àná lánàá yìí sí àárọ̀ yìí, wọ́n ti pe arábìnrin yẹn. Inú mi dùn pé mo ti fi tó àwọn members kọ̀ọ̀kan létí. Wọ́n ti pe arábìnrin, representative ẹ̀ náà ló pe arábìnrin yẹn, dẹ̀ sọ fún wọn wípé kí ló dé tí Dérelé fúnra ẹ̀ ò lè bá òun sọ̀rọ̀? Ṣé bóun ló fóun lóyún, òun ló lọ́mọ ẹ á ṣàṣe báyìí, á ṣe irọ́. Ẹ go through Rotimi Daniels Foundation. Tó o bá ti gbà wípé ó mọ̀ tọ́jú ọmọ, ó mọ̀ ṣẹ̀tọ́ lórí ọmọ, gbogbo owó tárábìnrin yìí jẹ, gbèsè tó jẹ, ẹ kọ́kọ́ clear ẹ̀ ná. Tẹ́ bá wá clear ẹ̀ tán, our lawyer will draft document tí Dérelé fúnra ẹ̀ máa fọwọ́ sí pé iye báyìí, tẹ́ bá ti jọ agree pẹ̀lú ìyá ọmọ, torí ẹ tó wọ bàtà ló mọ̀ bí tí bàtà ti ń tàn lẹ́sẹ̀. Finally, it is not, yes, we have used our platform to get that justice for the poor lady who has been in pains for so long. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, òun ló ní gbogbo ògo. Ṣùgbọ́n I don't want us to be seeing it as a win-lose perspective. No, ihun tá à ń ṣe ni wípé ká jà fún ẹ̀tọ́ àwọn tó wà ní àhámọ́, àwọn tó ń fi orúkọ Jésù bójú. It is not about winning. So tí n bá délé ní, tí n bá ní okay, pastor kan báyìí, ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe, that is liberation. Tí n bá mú pastor kan lẹ́ni pé ó bá obìnrin olóbìnrin sùn, mo dẹ̀ lọ bá, ó dẹ̀ káwọ́ sókè, ṣé mọ̀ pé ó tẹ̀ tí kọ́kọ́ ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọlúàbí tèmi náà, àwọn ẹja ṣe báyìí. Irú ẹni bẹ́ẹ̀ ti mọ̀ wípé òun ò tún jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sóun mọ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá wá wà lé, àtẹ̀yìn tẹ́ jẹ́ representative wọn, ẹ jọ̀ọ́, ẹ mú message padà lọ fún wọn. Tí n bá mú pásítọ̀ he lọ́wọ́ tó káwọ́ sókè lẹ́ni pé ah, nǹkan báyìí lóòótọ́ òun ṣe ní, òun ṣe nǹkan tẹ́ ẹ sọ ìpẹ̀lẹ́ rí tẹ́ ẹ tiẹ̀ fún òun, òun ṣe ní bóyá year 2020, tá a wá yanjú case yẹn lábẹ́lẹ̀, tí another person wá dìde wípé ó ṣe nǹkan báyìí báyìí fún òun even before that 2020, a máa tún gbé case yẹn dìde. So ẹ̀yin pásítọ̀ tẹ́ ti tá ti tẹ́ ti káwọ́ sókè, tá ti sọ pé òkè mọ́ ọ lọ, ọmọ ọ̀dọ̀ náà mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́, tí wọ́n bá tún gbé fresh cases sí yín wá, á mọ̀ treat ẹ̀ ní, torí ẹ̀yin Yorùbá lẹ́lọ lẹ́bọ̀ lẹ́ni pé tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ tán lè kanná. Nítorí ìdí èyí ńkọ́, anyone tó bá jẹ́ victim Dérelé, kí Dérelé má rò wípé àti settle ti tọrọ ọmọ yìí nísìnyí tó dẹ̀ ti yanjú, pé tàbí victim bá dìde, a tún máa drag ẹ. Finally and finally, kí n tó pe àlejò mi wọlé lórí eléyìí tá a fẹ́ ṣe lénìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí Dérelé rán sárábìnrin yìí, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní council of whatever organization tẹ́ dá sílẹ̀, lẹ́yìn ìgbà tá a bá yanjú signing of the paper fún ọmọ ẹ̀ tán, lẹ́yìn ìgbà tá a bá yanjú case yẹn gangan tán, torí tá a bá fa gbùrùgbùrù àfagbó, èmi àti yóò jọ máa sọ̀rọ̀, ẹ mọ̀ fún mi ní àwọn ẹ̀rí dájú irú punishment tí Dérelé fúnra ẹ̀ máa undergo.
Because kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tán, kẹ́ẹ̀tún ní wípé kó wà lórí ìjọ tàbí ká máa rí lórí ẹ̀rọ ayélujára máa parọ́ fáwọn èèyàn. It will never happen on our watch. Ìjà yìí ò tí ì tán. Tá a bá fi sílẹ̀ kó máa ṣe, ó máa dàbí ìgbà tó yẹ pé wọ́n ní wọ́n tí là fọ́jú ojú àfọ́ ọ̀fọ́ tán, ìjà ló ń dálẹ̀. Ẹ̀yin àjọ káńsù dérelé, ẹ mọ̀ tọwọ́ bọ̀wé fún mi pé nǹkan tí ó wà nínú ìwé òfin yín leléyìí. Tó bá ti ṣe ẹ pé ẹni tó bá ti ṣe àṣemáṣe, wọ́n ní àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gun orí ebè. Tẹ́ ẹ bá ti fún mi ní ẹ̀rí àrídájú pé this is the punishment for Jẹ́rẹ́lẹ́, lọ̀rọ̀ bá tán. Tó bá ń serve punishment yín lọ́wọ́, àjọ Fàájà Nation kan ló fún ní punishment báyìí. Ẹ̀yin lẹ́sọ̀ fún wa pé nǹkan báyìí lẹ́ni kò ṣe. Tó bá ti wọ́n ń ṣèyẹ lọ́wọ́, tànádà case bá tún wá dìde, punishment continues ni. We want to wash clean first and foremost. Ìtẹ́ ń pè ní arolúwa yìí, ibi tẹ́ ẹ jókòó lé lórí for so long tó jẹ́ ohun ẹlẹ́gbìn, a fẹ́ uproot ẹ̀, torí Bíbélì yìí sọ wípé gbogbo igi tí Elédùmarè ò gbìn, gbogbo ẹ̀ ní a ó mọ̀ fàtú. Mo rò pé mo wíire. Ẹ ṣeun láì, thank you so much. Da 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 da. Ẹ jẹ́ mọ́ power tap, 27,000 péré, àwọn almost about 400.
Please, let's take the live to 50 ká tó bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ní èrè 50 ní ìfẹ́ ká tó bẹ̀rẹ̀ àtọ́, ẹ jọ̀ọ́. We have 400 viewers now. Oya, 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 let's keep tapping, please. Orí 50 láti fẹ́ fún.
Corruption. You speak the truth, you speak love and humanity.
Power house. Ẹ̀rọ ní sùúrù. Àwọn àbá máa sọ offence ẹ̀ sí yìí. What is the offence of Olúwalọ́? Ní wàá lọ bèèrè lọ́wọ́ gọ́ọ̀mù.
Nínú ìlú yóò ìgbéga. We love you, Timi. We want you to know that you are exceptional. Wonderfully made, ìwọ náà ni ológo àgbáyé.
Mo tẹ ẹjẹ ẹjọ́ tó ń jẹ́ Ọ̀túnba Bánjí olórí.
Ẹ̀yẹ́.
Who are you to judge?
Mo bọ̀.
Rotimi Daniels, máa gbọ́ bí mo ṣe ń kó kí àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ǹlẹ́ ọmọ wọn ní Abẹ́òkúta, ará Akémàjò, ọmọ ẹrú nísìnyí, ẹ̀kọ́ kìí sì nìyàn, ọmọ yànmúyànmú lóró ké, ọmọ wòmúwòmú òwò ṣàlòrò ké. Ìwọ tún lọ́mọ wọn nílùú Ìbàdàn o.
Please, so let's take the live to 50K before.
Ó yá, yá, yá o. Kí bá tí ẹni yẹn tiẹ̀ tó kún.
Ọmọ Àjàyí.
Ẹ jẹ́ bá a power tap, ẹ máa bá wa share. YouTube family, I appreciate you. Please keep loving, keep liking, keep sharing. Gabriel Olúṣesí, Ọlọ́run ṣe ọmọ Bọ́lá kalẹ̀, thank you so much.
And less privilege.
Olúkáyọ̀dé John, Olúfẹ́mi Ògúngbè, thank you so much. Gbèràndé Èjìrẹ́ Oníbejì, mórí yín, Moráyọ̀ Olúfẹ́mi Ògúngbè Ananga Chama, bla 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 bla. Olùgbẹ̀bẹ̀ ló ṣe ṣe àyàpẹ̀ Olú Àrólé Oòduà TV, thank you so much. Engineer Bukola Williams, Daniel Elega, thank you so much. Àti gbogbo àwọn tí mi tiẹ̀ lè rí orúkọ wọn, ẹ ṣé. Ṣé mo Samuel wà nínú ilé ṣá? Ayak ṣe ti dé? Light up ṣe wà nínú ilé? Be renewed, ṣé gbogbo yín ti wọlé? Ṣe ti wà ń kálẹ̀? Godfather, mo rí yín, mo ráyọ̀. Allen World, mo rí yín, mo ráyọ̀. Bàbá mi, ẹ ṣé, ẹ kú àdúró ti gbogbo gbà. Mi kú ní fi yín ṣàwátì, ìjà yà àjọjà lájàyè ni. Ok, mo ti rí yín, be renewed. Catalyst of joy, I see you, sir, thank you so much, bàbá mi. Ẹ jẹ́ bá wa share ẹ, bá wa share ẹ. Alright, ó ti wọ 45. Ó yá, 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 ẹ ní láti mọ power tap torí
Ẹ jẹ́ kó wọ 50 ká tó bẹ̀rẹ̀.
àwọn tí wọ́n mọ̀ ń flag káàkiri. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ o, Olúwa arótìmí o.
Ọmọ òsínlé adìẹ dàgbà, bó bá wà á lé yóò ti pọ̀ mọ́ adìẹ jẹ.
Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity. Ológo ọmọ ní Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ní Rotimi Daniels. Rotimi Daniels Foundation for Peace.
Yeah. Thank you everyone. Àti wọ́n 51 o.
All right.
Wọ́n Samuel, mo kí ní màá o.
Ẹ ṣé o. Ẹ bọ́ ní mo rí yín, mo ráyọ̀. Ṣé Big Daddy wà pa Egbe?
One man battalion.
Olúfẹ́mi Ògúngbè, my WhatsApp number is +234 80 9290 6250. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, tẹ́ bá fẹ́ dá sétò lẹ́yìn ìgbà tí àlejò wa bá sọ̀rọ̀ tán. Libra Queen, àmì ìjẹ́kọ̀ọ́yìn kéré òyá mi, ẹ̀yin ìyá, mo káwọ́ sókè o. Thank you so much, thank you, thank you, thank you. +234 80 9290 6250. Zinia, thank you so much. Really appreciate you. All the sharing of the videos, all the encouragement. Thank you so much. It means so much to me. Kí ni mo fẹ́ sọ? N máa pe àlejò àwọlé sìn. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dá sétò lórí WhatsApp call tàbí lẹ́yìn ètò, ẹ fẹ́, ẹ̀yin náà fẹ́ jáde pé tọ̀ èyí tí mo sá pamọ́ ó tó gẹ́, kò sí ní tí ó pàgbàlagbà tá à ní bá kò torí ẹ̀ bẹ́ẹ̀. Mr. Rotimi, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ WhatsApp number yẹn, ẹ kọ́kọ́ send message sí mi lórí ẹ̀ náà, torí tí ètò bá ń lọ lọ́wọ́, ẹ̀ ní lè pè wọlé. Ẹ jẹ́ kí n pe àlejò àwọlé torí time. Bẹ́ẹ̀ ni. Shalom, mo rí yín, mo ráyọ̀. Debbie, hello. Hello sir, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Yes sir. Ẹ jọ̀ọ́, mo bọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé, kẹ́ introduce yín sáwọn aráalé sà.
Orúkọ mi ni Kọ́láwọlé Tèmítọ́pẹ́.
Kọ́láwọlé Tèmítọ́pẹ́. Tọ̀, ẹ bá wa introduce ara yín sí àwọn aráalé kí wọ́n mọ ẹni tó ń bá wa sọ.
Orúkọ mi ni Tọ́pẹ́ from Ìkòròdú.
Okay.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ fún wa nípa yín díẹ̀ tó fi wá fà tẹ́ fi di àti bẹ́ẹ̀ ṣe mọ prophet wa, our very powerful prophet Olúalọ́?
Ok sir. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n pe ẹnìkan ní Délé Adéyanjú. So past mi yẹn, wọ́n wá ní kí n wá sọ lórí rédíò wọn ní Lẹ́kì because I was an ex-convict. Mo lò close to 26 years lẹ́wọ̀n then. So wọ́n wá ní torí wọ́n máa ń ṣe program kan nítorí ògo wọ́n máa ń pe program yẹn, wọ́n máa ń ṣe ní every Sunday ní radio station yẹn. Olúalọ́ yẹn ló ní station yẹn náà.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin mélòó lẹ mọ̀ radio station nu Prophet Olúalọ́? Adámimógo FM, àbí?
Bẹ́ẹ̀ ni, 93.1 FM.
93.1 FM. Tọ̀, ṣé Délé Adéyanjú tẹ́ ẹ mọ̀ yìí, ṣé àwọn ni wọ́n mọ Prophet Olúalọ́?
Ọmọ iṣẹ́ ẹ̀ ni. Ó ní ó máa ń host program yẹn, ó ní producer program yẹn. Ẹ̀ tó máa ń ṣe pẹ̀lú Olúalọ́. Ó náà máa ń wà on seat.
Báwo lẹ̀yin ṣe meet Délé Adéyanjú?
Ok sir. So wọ́n máa ń sọ pé ẹni tí ó bá fẹ́ sọ story ara ẹ̀, tó bá fẹ́ sọ experience àwọn nǹkan tó ti là kọjá, Nítorí ogun pé kó wá sí, kó kàn sóun ní WhatsApp. So mo gbọ́ síjọ yẹn, mo wá kàn so wá pè mí, wá ní kí n wá ní on the 2nd of July. Tẹ bá wo date yẹn dáadáa, ọjọ́ Sunday ló bọ́ sí. Ó wá ní kí n wá. So ìgbà tí mo wá lọ síbẹ̀, bàbá Olúalọ́ yẹn ò sí lẹ́jọ́ yẹn, ó travel out of the country. So òun nìkan ló wá host ẹ̀ jọ yẹn. Ó wá ní màá ìpadà wá tí bàbá bá dé. Ìgbà tí bàbá yẹn dẹ̀ máa wà around yẹn, Olúalọ́, ó tún wá ní kí n wá lọ́ọ̀dì 30. Ẹ rí i pé gbogbo àwọn evidence fídíò yẹn, kí ní ẹ̀ ni mo send sí yín.
Bẹ́ẹ̀ni.
Ó ní kí n wá lọ́ọ̀dì 30. Mo wá lọ lọ́ọ̀dì 30, òun wá wà ń bẹ̀ lójú everybody publicly lórí rédíò ń bẹ̀ ló ti sọ pé òun máa adopt ọmọ mi. Ó ti sọ ó máa adopt, ó dẹ̀ gba ọmọ yẹn níjọ́ yẹn on the 30 yẹn. Ló ní kí n padà bó ni mo ṣàgbé lọ ní on the 30 yẹn. Ó wá sọ bẹ́ẹ̀, ó ní òun adopt ọmọ yẹn, pé òun máa rán lọ sí yunifásitì, ó máa máa gbọ́dọ̀ òun. Ó wá sọ bẹ́ẹ̀ pé mo sì lẹ́tọ̀ọ́ sọmọ mi o, mo lè wá wo o, mo lè wá ṣe gbá, mo lè wá ṣàwò o. Ó ní bẹ́ẹ̀ òun kàn fẹ́ gbà sọ́dọ̀ náà. Mo wá ní mi ojú mi ṣáà rí bákan ṣáà bẹ́ẹ̀ níta, mo ṣáà release ọmọ ìtura, ọmọ kan tí mo ní nìyẹn, mo ṣáà release ẹ̀. So èmi nìkan wá ń dágbé. So ọmọ yẹn ó wá fẹ́ pé 7 years kí n tó lọ síbi birthday yẹn, torí èèyàn tó bá ṣe burúkú, tó bá níbi tó ti ṣe dáadáa náà, ká ló ṣe dáadáa sá. Ó gbé ní orí rédíò yẹn ló sọ pé òun máa fún mi ní márúwá àbí bàjáàjì. Ó wá pín ní account number. Wọ́n ní pé kó fi tèmi lọ wá nínú òun bá fi ti foundation sílẹ̀. Ó wá pín ní ẹ̀gbẹ́ káwọn èèyàn máa fowó sí i. So wọ́n wá pè mí ní within that August pé kí n wá gba machine, pé machine náà rà fún mi. Mo dẹ̀ ní injury ní ọwọ́ ọ̀tún nígbà táwọn SARS tí wọ́n hang mi. Mo ti ní náà injury lọ́wọ́ sí yẹn, kò ní jẹ́ kí n lè gun Irú machine yẹn gbà tó padà gbé fún mi, kan nínú àwọn security ẹ̀, torí OPC ló ń lò ń bẹ̀, ló bá mi gbé dé kóòdù.
Márúwá.
So mo ṣáà wá lọ sí ibẹ̀, wọ́n wá gbé machine yẹn fún mi níjọ́ yẹn. So mo ṣáà Ya fọ́tò.
Ẹ dúró ná. Ẹ dúró, ṣé ara àwọn security Olúalọ OPC ni wọ́n àbí normal ọlọ́pàá?
Gbogbo security ẹ̀ tó wà ń bẹ̀, OPC ló ń lò, tó máa ń bù ní OPC ló ń lò.
OPC ni, ó kẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Imagine.
So mo wá ìgbà tí mo ṣáà wá débẹ̀ tó ti gbé machine yẹn, mo ṣáà lọ. So ìgbà tó máa wá fi di ọmọ yẹn wá fẹ́ pé 7 years ní December 13. December 13 yẹn, mo wá bá ìyá ẹ sọ̀rọ̀. Mo ní ìyá Daniel, mo ní sọ mọ̀ pé Daniel máa pé 7? Ó ní yẹn àmúníjà lọ tiẹ̀ celebrate ẹ̀, bó jẹ́ pé ká bá ya fọ́tò ọmọ tí ò ń ṣe bẹ́ẹ̀ dé torí àti 1.5 years níyà ẹ̀ ti filẹ̀ tó ti lọ. Àwa lọ. So mo jẹ́ wá sọ fún, mo ní torí ó ti máa ń bèèrè lọ́wọ́, mo sọ fún pé bíbá ìlú wà ẹ̀jẹ̀ mo ìyá tó bímọ, torí ó mọ̀ pé ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé I'm a wayward person, but kì í ṣe pé bíi pé kí n lọ ta mi àbí kí n fọmọ mi ṣe nǹkan bẹ́ẹ̀ tẹ́ mo ṣàṣì ń dàtú mi pé Daniel tó ń rí mọ́ ẹ̀ tí mo sọ pé ó wà ń bí báyìí. Àṣà wà á lọ, ó wá ní kí ni ká ṣe. Èmi ò ní mọ̀ ìtorí mi tí ní nǹkan tí mo wá ní òun máa ra toy. Mo ní kó ra toy nìkan wá. Ó wá ra toy kéékèèké méjì dání. Mo ní kó má ra nǹkan tó máa jẹ́ o, kó má lọ sọ pé nǹkan báyìí, torí ìgbà tí bàbá yẹn máa gbà ń jọ yẹn, ó ní kí n má gbàṣọ wá, kí n má gbẹ ní tí wá.
Ẹ dúró, bàbá mi, ẹ dúró, ẹ dúró. Ah, Studio Multimedia, àjọ má tí ì sọ nǹkan kan ní comment section. A máa fún ẹ láàyè, wàá wá introduce ara ẹ, because lórí ètò wa, lórí program wa, a wá láti bàyàn lórúkọ jẹ́. We look for the truth to establish a matter. So jọ̀ọ́, má tí throw tantrums. I will bring you up tí àlejò wa bá ti sọ̀rọ̀ tán, because kẹ́ni tó jáde, you are part of the organization seemingly. Àwọn tí yóò mọ̀ jáde later, because òun sọ pé ní ń parọ́ sí ẹ, sì ní a lot of defence tẹ máa ṣe, torí mo ti sọ fún yín wípé tá a bá fa gbùrù, gbùrù ó fagbó. Mo wá fẹ́ sọ gbogbo, mo fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ardent follower Olúalọ́, tẹ́ bá jẹ́ Loyalist ẹ̀ tàbí any pastor tá a bá gbé wá. Yes, understandably, ojú yín lè ti fọ́, orí yín lè ti gbálẹ̀, kẹ́ ẹ mọ̀ mọ̀ òótọ́. Ó ti ṣe àwa náà rí, but ẹ jọ, lórí program wa, a máa ń fẹ́ establish the truth without sentiment. Èmi ti sọ́rí wípé mo gbáyàn lẹ́sẹ̀ lẹ́nu rí lórí ọ̀rọ̀ bàbá Adébóyè. Those were then, but nsìn my conscience is intact. Tí bàbá tó bí mi tó bá wà láyé lẹ́ni tó ṣe nǹkan burúkú, ó mọ̀ pé èmi Rótìmí tó jọ mẹ̀mí ìgbúdọ̀ mọ̀ bí bàbá tèmi náà ṣe rí nìyẹn. Màá dẹ̀ máa sọ story kan fún wa later nípa ìdílé tèmi ti jáde, àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tí àwọn cousins mi kankan tí wọ́n bá ń wò mí lórí ẹ̀rọ ayélujára, wọ́n á máa gbọ́. Èmi ò mọ bọ́n ṣe ń pa irọ́ lórí conscience yìí á ṣe. So whatever media, please, when the man is done talking, then you can come and talk. But I want you to know that if you're just here to defend anybody without holding on to what is the truth, lórí Faja Nation, èpè wa múyàn o. Ẹni tó bá ti wùwà èpè, èpè á mú, irrespective of who you are. We don't respect persons, we respect integrity and truth on our page. Thank you so much. Ó yá, bàbá mi, ẹ continue.
Ok sir. So ṣe rí èmi bí mo ṣe wà igan sir, tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dáhùn pé mo sọ fún yín náà, mo ń ṣe evangelist, tèmi náà wàásù kiri, but ìjẹ́rìí sir ni mo bínú ta megaphone ńlá tí mo rà ní 90,000 pé nothing like that again. Ojú mi ti là. And this thing that I'm saying, I owe nobody any apology. Churches here in Nigeria are totally scam, and 95% of pastors here in Nigeria are robbers and liars on the pulpit, and they will never escape the wrath of God. Lágbára Ọlọ́run. Now, so wọ́n wá, mo wá gba machine yẹn, mo ti lọ. So ìgbà tí a ṣe birthday fọmọ, a wá lọ síbẹ̀, mo wá pé wọ́n pẹ́ nìkan ní Délé Adéyanjú tí mo sọ yẹn, ló máa ń kọ program yẹn, òun náà ní kí n máa kí mo wá pé sà, ọmọ yìí, mo bá ṣáàtì ọmọ yìí, ó fẹ́ pé 7 years, báwo la ṣe máa go about mi àti ìyá àfẹ́ bá lọ ya fọ́tò ká celebrate ẹ̀? Ó ní à, ó ní ṣe bẹ́ẹ̀ mi mú lọ́mọ mi. Ó ní I'm free to go now, pé tí n bá débẹ̀, ṣèbí wọ́n mọ̀ mí, everybody mọ̀ mí, they will allow me. Mo wá débẹ̀, àwa lọ, ìyá ẹ̀ ra toy méjì, mo send fọ́tò yẹn sí yín sá.
Bẹ́ẹ̀ni.
So bàtà débẹ̀, ẹ mọ̀ péjọ tí mo ń sọ ọ̀rọ̀ yìí sà, kí ni mo fi búra fún yín jọ yẹn?
Ẹ ń lo Bible, ẹ ń lo lẹ̀, ẹ ń lo gbogbo nǹkan láti fi ṣépè.
Ẹ̀sùn ni mo fi búra. Mo dẹ̀ tún sọ lójú gbogbo èèyàn sìn, gbogbo nǹkan tí mo ń sọ ètò ìbá ti purọ́ ẹ kógun fẹ̀jẹ̀ mi yílẹ̀. Mo lo oògùn yẹn, mi lo Bible báyìí. Ṣé mo pé Bible máa ń pampa ṣẹ́gẹ́tì ẹ̀?
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Mo lo oògùn ẹ, mo lo oògùn tó máa ń tètè jà, tó máa ń rush ẹ. Now, torí gbogbo nǹkan tí mo ń sọ yìí pátápátá tí mo fẹ́ sọ lálẹ́ ló ní ẹ̀rí sà láti back it up. Now ni mo ṣáà wá, àwa débẹ̀, wọ́n ń pe ẹnìkan ní olórí. Ẹni yẹn wà lára àwọn tó hand over machine fún mi, tó fún mi ní kọ́kọ́rọ́, tó fún mi ní receipt. Mo wá bá ń bẹ̀, mo wá sọ fún pé à, èní ni ọmọ yín pé 7 years, a fẹ́ wá celebrate ẹ̀. Mo ti sọ fún Délé Adéyanjú, àwọn ló lọ school, olóma tó dé. Kò pẹ́ kò jìnnà, ìyá ẹ̀ ó ti fẹ́ lọ jẹun tẹ́lẹ̀, ó lébi ń pa ń torí ó wá pẹ̀lú sister ẹ̀ kan. Ìyá ẹ̀ ń gbé Mòwe, wọn á ló fẹ́ lọ jẹun. Ibi inú camp ẹ̀yẹn, inú ṣọ́ọ̀ṣì ẹ̀yẹn, ó gùn, so opposite sọdá títì lọ́n ló máa ti ro oúnjẹ jẹ. So àwa lọ, kò pẹ́ ní bí old Pathfinder àtijọ́ ẹ̀ ló ṣáà driving. Ah, ni wọ́n á sọ pé òun náà ló dé yẹn, òun ló dé yẹn. Ó ṣe bọ́lẹ̀ nínú mọ́tò nìyẹn. Ó wá fò mọ́ mi. Ṣé mo ọmọ tí ò rí ya ẹ̀ mọ́ tí ò ṣe mú dání ẹ̀ mo ní who is the only my mommy? Mo ní ó yà náà, I want to greet your mommy. Ó wá bọ́lẹ̀ reluctantly, ó wá lọ kí ìyá ẹ̀. Ẹ mọ̀ pé mo sọ pé ìyá ẹ̀ fẹ́ lọ jẹun tẹ́lẹ̀ ní ọ̀dà ṣàìsà àti ẹni yẹn, so àwa jọ ń lọ. Before you know it, lọ́kọ̀ bẹ̀rẹ̀ sí pa woman kan lára àwọn tó wà ní church bẹ́ẹ̀ pé ibo ni mo ń gbé lọ́kìnrin bá. Mo ní ṣe bọ́mọ mi ní iṣẹ́ ẹ̀rí nígbà tí mo lọ bá olórí ń sìn ni pé kinní ó nínú àwọn security náà bọ́sà bẹ̀rẹ̀ sí ní interfere nìyẹn pé irọ́ o, kinní kan o, the boy is not allowed to move out of the compound.
Ṣé mo ìyá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ̀ pé mo sọ fún yín, ó ti ń wò pé daddy Daniel, pé ọmọ Daniel. Mo wá jẹ́ kó yẹ pé wà o, mi ò ta ọmọ yìí fún wọn o. Mo ní wọ́n náà máa bá wa tọ́jú ẹ̀ ní o. Mo wá sọ yẹn fún. So ìgbà tá a wá lọ sókè, wọ́n á gbọ́mọ yẹn, wọ́n ní kó máa nìṣó, kó máa nìṣó. Wọ́n wá lọ sókè, ẹnìkan wá jáde, wọ́n ló ń jẹ́ Pásítọ̀ Túndé. Ẹni yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pálá ìdá ni mí, tó fẹ́ máa nà ká gún mi lójú pé ẹ irú ọ̀rọ̀ wo ni mo ń sọ, ibo ni mo ń gbọ́mọ lọ, kíní kan. Before you know it, ó ti mú fóònù jáde, ó dẹ̀ pé Olúalọ́. Ṣé mọ̀ pé mo ní Olúalọ́ ò sí ní country gbà yẹn sá? Ó dẹ̀ pé Olúalọ́. Gbogbo sí báyìí, ọ̀rọ̀ yẹn ti ń lọ síbi ìrọ̀lẹ́ báyìí sá o. Àwa ìgbà tá a ṣáà ṣe wọ́n mọ́mọ́ wọlé, ẹ̀bẹ̀ lábẹ́ ká tó rọ́mọ bá ya fọ́tò pẹ̀lú toy tá a fún. Then ìgbà tó ti pè tán yẹn, àwa ṣáà wá lọ. Ìgbà tá a lọ adé Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ la máa ti wọ mọ́tò ibi tá a fẹ́ lọ. Ìyá ẹ̀ náà máa wọ mọ́tò ẹ̀ẹ́dẹ́gbẹ́yà Kétu àbí nǹkan bẹ́ẹ̀, torí Mòwe ló ń lọ. Èmi náà máa wọ mọ́tò Ìkòròdú. Èmi ò wá owó mọ́tò tèmi ò wá pé mo wá sì wà stranded níbẹ̀. Mo ṣá torí mo fún ọmọ mi lówó, ṣe mo ọmọ tó yẹ pé kí mo wá fún lówó sókè jẹ́ kó mọ́. Mo ṣá wà stranded níbẹ̀. Ìyá ti wá lọ. Ǹjẹ́ mo pé mo sì wà ní Ẹ̀pẹ́ ń bẹ̀ sà, tí wọ́n ti wá message mi yẹn, àgbà máa yẹn tó ti message mi pé Baba said you should go to Jesus City and carry your child. Ó dàbẹ̀ ni pé wọ́n lu aago lórí mi nígbà tí mo gbọ́rọ̀ yẹn sà. Immediately I call my old mom.
Ẹ jẹ́ kí n béèrè question kan sà.
Yes, sir.
Ṣé first time tẹ́ máa lọ, how long lọ́mọ yẹn ti wà ní ọ̀dọ̀ wọn kó tó di pé?
July, sir. Just July 2023, sir. Then that same 2023 December ló ń ṣe birthday yẹn. Then year before that time, sir, àwọn fọ́tò tí mo bá yà ń bẹ̀, sir.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ó ní nǹkan tí mo fẹ́ mú jáde sà. So ìjọ birthday yẹn kì í ṣe the first time tẹ́ lọ síbẹ̀ nìyẹn?
No, even not the first time. The first time tí mo ti lọ, tí wọ́n fi gbé machine yẹn, mo mọ́ ọmọ yẹn, àjọ jáde lọ, tá a sọ dá tó lọ, tá a jọ lọ jẹun, tí mo lọ ra nǹkan fún.
Ok, question tí mo wá fẹ́ béèrè ni wípé kí ni normal protocol tẹ́ bá fẹ́ lọ rí ọmọ yẹn, anytime tẹ́ bá fẹ́ lọ rí before that birthday time? Kí ṣé wọ́n ní process? Ṣé wọ́n ní procedure? Ṣé wọ́n ní ntẹ́ gbúdọ̀ kọ̀ọ̀kan ṣe? Ẹ mọ̀ pé irú bẹ́ẹ̀ yẹn, èèyàn máa rí security, bóyá ó máa sign paper wọlé tó dà, tó bá tún jáde padà, á sign paper. Ó yẹ yín nǹkan tí mò ń sọ, torí wípé àwọn ọmọ ni wọ́n ń deal pẹ̀lú. Ṣé ó ní procedure tí wọ́n máa ń lò? Ṣé ẹ break protocol kankan? Ẹ bá wa ṣàlàyé sà.
Ẹ jẹ́ kí n sáré expatiate bẹ̀rẹ̀ sir. There is nothing like protocol, sir.
Ok sir.
Gbogbo bó ṣe sọ náà, ọ̀rọ̀ tó sọ lórí media, lórí kíní wọ́n ń bẹ̀, ó sọ ń bẹ̀ pé mo lè lọ wo ọmọ mi at any time, and that place is a general camp meeting, sir, camp prayer ground, sir.
Ok, ẹ dúró.
Works in at any time.
Ẹ dúró bàbá mi, ẹ dúró, wọ́n flag wa. Ẹ dúró, wọ́n flag wa lórí YouTube. Mo ń bọ̀. Ah, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo máa jáde, mo máa end ẹ̀ ń sìn, màá padà wọlé sìn. But tẹ́ bá ti wọlé, ẹ jẹ́ máa bá wa share ẹ̀, ẹ máa like ẹ̀. If not, wọ́n flag wa seriously. Ẹ jọ̀ọ́. Wọ́n flag seriously, seriously. Bọ̀ live. Mo ń bọ̀ bàbá mi.
Yes, sir.
Mi mọ reason tí wọ́n ṣe ń wọ́n yẹn ń flag. Àwọn náà mọ̀, mo mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pọ́gbọ̀n, iwájú lẹ́ẹ̀mọ́ bá Elédùmarè. Àfi téèyàn bá ṣe lórí irọ́ ló yà kù. Ok, ẹ̀yin tí YouTube, ẹ jọ̀ọ́, ẹ wọlé padà.
Ẹ wọlé padà. Tẹ́ bá ti ń rí, ẹ jẹ́ kí n mọ̀ tó bá ti wà òkè. Tẹ́ bá dẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa love, ẹ máa bá wa like, ẹ máa bá wa share ẹ. YouTube, Facebook family, hope you are hearing very well. Okay, all right, bàbá mi, ó yẹ continue.
So sir, ní tìyẹn, kò sí protocol, kò sí procedure kankan. Ẹni tí màá sọ fún náà tí n bá fẹ́ lọ, òun náà ni ẹni yẹn. Òun náà ló pè mí pé wọ́n ní kí n wá gba machine ní Jesus City tí mo fi lọ, tí mo fi lè tó tẹ́mi àtọmọ yẹn tún jáde tí mo lọ rọ ọmọ yẹn. Sir, mo sọ, tẹ bá fẹ́ bá sọ̀rọ̀, mo lè fún yín ní mi sí lọ́dọ̀, mo lè fún yín ní nọ́mbà ibi tó wà ní homes tó wà nísìn. Ẹ mọ̀ kí mo sọ fún yín pé home lọmọ yẹn wà fún. Mo lè fún yín nọ́mbà àwọn bẹ́ẹ̀ sà. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyá yẹn á gbé fóònù fún tó bá ti tà sí. Is now 80 years old, very brave now. A sọ pé mo gbé òun lọ pàjọ lọ jẹun táyà. So ó wá ìgbà tó wá di ìgbà yẹn tó ti jẹ́ pé mo ti lọ bẹ̀rẹ̀ tí wọ́n wá pe bàbá yẹn tó ní kí wọ́n tèmi wá fi sọ pé òkè dìmọ̀ tí mo ṣì wà ní vicinity ẹ̀ pẹ́, kí n kúkú lọ mú ọmọ mi that same day, kí n wo mọ́tò kájọ máa lọ sí Ìkòròdú. Ṣé àwọn kí mo sọ fún wọn fún mi message bàbá ní kí wọ́n á pick ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tí mo débẹ̀ is another film pẹ̀lú àwọn security àtàwọn pastor. Ṣe rí àwọn people yẹn, wọ́n kàn pé àwọn oníránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù gidi ni wọ́n. Ṣe rí gbogbo àwọn pastor, prophet kéékèèké tó wà lábẹ́ wọn yẹn, àwọn náà wọ́n máa ń yọ ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ bá ẹja ni.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀?
So ìgbà tí mo wá débẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack mi pé mi tiẹ̀ ní wọlé rárá sẹ́nu géètì, mi ní wọlé. Mo ní ẹ wo message yìí, wọ́n send ẹ̀ sí mi pé bàbá ní kí n wá gbé ọmọ mi. Wọ́n ní rọ́ kinní kan kinní kan. Ẹni tó tún send message sí mi, mo tún pé kò gbé mọ́. Mo message ẹ̀ padà, kò dáhùn. Wọ́n ṣáà wọn allow mi, wọ́n ti ráàdì gbogbo pọ́n máa nà mí. Mo kàn kúrò ńbẹ̀ ni, mo wá padà ń lọ. Mo wá pè torí mo ti pè ìyá ọmọ ẹ sẹ́yìn lẹ́yìn tí mo pè ẹ mọ̀ pé gbàdúrà mo sọ pé mo pe mummy mi lẹ́ẹ̀kan lè wá fi question kan ẹ̀hẹ́n ní ò jẹ́ kí n rántí. Mo tún sọ fún ìyá ẹ̀ náà dá sí gbé ìyá ẹ̀ fi sọ máa bá ẹ̀. Mo ní kó máa worry, mo ní lè jẹ́ bọ́ọ̀lù ń ṣe ètò ìrìn ọmọ yẹn nìyẹn. Now, ìgbà tí àwa lọ, ọmọ ṣì wà ń bẹ̀. Wọ́n wá sọ lórí rédíò wọn again pé kí n wá mú ọmọ mi ní ìgbà yẹn ni bàbá wa sọ wípé ó wá tún wá sọ lọ́ndì 14th of on the 14th of January. Ṣé wọn kí mo sọ pé a lọ sí birthday ní 13 of December? So 14 of January ni bàbá tó wá sọ pé èmi wá síbẹ̀ pé mo fẹ́ wá jí ọmọ gbé.
Wọ́n sọ lórí rédíò program wọn.
Mo sọ fún yín bẹ́ẹ̀ ni. Ó nítorí ex convict ni, ó ní criminal ni mí, ó ní mo fẹ́ wá jí ọmọ gbé. Ó wá wò wípé ọmọ tí ó wà lọ́dọ̀ mi láti jọ ẹ̀, mi ò jí gbé. Dẹ́ ìjọ tí mo kọ́kọ́ lọ síbẹ̀ tí mo mọ́mọ jáde tí mo bá ya fọ́tò, mi ò jí gbé. Dẹ́ ṣé tí n bá tiẹ̀ fẹ́ wá jí ọmọ gbé, will I tell Agbaman that we want to go and celebrate his birthday? Will I come with the mother, or ṣé màá tún débẹ̀, màá tún gba permission lọ́wọ́ èèyàn during the day sir? Ẹ pé mo ń bọ̀ láti school ni màá wá jọ ọmọ gbé. So wá sọ yẹn ló wá lò fún wọn lórí social media pé àwọn máa fún lọ́mọ ẹ̀. Ó wá ní tó bá ti di on the 21st pé kí n wá gbé ọmọ mi. Ó wá fọ̀rọ̀ yẹn ṣe méjì. Ó ní wọ́n lè ṣe program yẹn ní Jesus City, ìyẹn ní camp ẹ̀ ní Lamija lẹ́pẹ́ lọ́hùn. Ó ní ọ̀ kan ṣe lórí rédíò. So ìgbà tí ìyẹn mo wá gbọ́ pé ibẹ̀ ni wọ́n ti fẹ́ lọ ṣe ìyẹn ní Jesus City. So mo wá lọ, torí tí n bá lọ lálẹ́, kò síbi tá a sùn, torí bọ́ọ̀rọ̀ yẹn jẹ́ wọ́n máa ti yàn jáde ni. Mo wá lọ ní ọ̀sán after service, lọ ní nǹkan bíi tí nígbà tí mo débẹ̀, mo ní mo ti wá. So wọ́n wá pe àgbàmá yẹn pé rọ̀ ó pé ẹ kémi máa lọ sí kí ni wọ́n kọ́ bá mi fà á lọ. Àwọn pásítọ̀ yẹn, wọ́n ní kémi máa lọ sí ẹ ẹ ibi rédíò house wọn. Mo ní rọ́, mo ní ibi náà ti ní kí wá. Mo ní ṣèbọn ọmọ mi ni mò ń wò yìí ẹ. Mo ní báwo lẹ ṣe ń ṣe báyìí? Òun dẹ̀ ti sọ ń bẹ̀ pé tí n bá ti wá síbẹ̀ pé wọ́n máa fún wa lówó mọ́tò, wọ́n á ṣe. Ó ti sọ lórí rédíò náà. Gbà tí mo ṣáà débẹ̀, wọ́n wá ní ká ya fọ́tò pẹ̀lú ọmọ yẹn, wọ́n fídíò, wọ́n wá gbé ọmọ mi fún mi. Mo wá ya fọ́tò pẹ̀lú ọmọ yẹn náà. Gbà tí mo jáde, kí ló yẹ kí n ya fọ́tò ni wípé aṣọ tọmọ yẹn wọ̀ ló jẹ́ kí n ya fọ́tò.
Kí ló ṣẹlẹ̀ sáṣọ tọmọ yẹn wọ̀?
Bẹ́ẹ̀ ni, torí ó ní nǹkan tí bàbá yẹn sọ, màá sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣẹ́rí ẹ rí pé mo send some of that boy picture sí yín sà.
Kí ló fà á ni wípé, ṣe rí ìjọ tí mo mú ọmọ yẹn lọ bẹ̀, tẹ bá lè fi fọ́tò yẹn máa wọ̀n wọ́n, inú mi ò bá dùn. Ìjọ tí mo mú ọmọ yẹn lọ síbẹ̀ sà, ẹ rí fọ́tò ẹ̀, òun ló fi wọ́ long sleeve àti jean, ibi tó ti gbé drink kan báyìí dání. Ló gbé fún bẹ́ẹ̀. Àti ẹ̀ náà ẹ̀ ìjọ tèmi mú lọ bẹ̀ nìyẹn o. That was on the 30 tí wọ́n gbà lọ́wọ́ mi. Wọ́n tún ṣú ẹ̀ lórí fídíò, lórí kíní wọ́n bẹ̀ program wọn, ó dẹ̀ sì wà lórí Facebook, tí ó wà lórí àwọn platform now. Ìjọ yẹn náà gbà. Mo fẹ́ kẹ́ wá wo píṣọ̀ ìjọ tí wọ́n gbé fún mi sà, lọ́ọ̀nì 21 yẹn sà, kẹ́ wo bó ṣe rí sí ìjọ yẹn, kẹ́jẹ̀ tí wàá aṣọ tó wọ̀. Ṣe rí bàbá Olúwalọ́ yìí is a professional liar.
No, ẹ má tí ì fún wọn lórúkọ. Ó yẹ yín, ẹ̀yin ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn decide.
So bàbá yẹn ó wá lọ sọ lórí rédíò. Ẹ máa gbọ́ àwọn nǹkan tó sọ nípa ọmọ àti nípa mi sà o. Mo dẹ̀ rò pé mo send àwọn ẹ̀rí sí yín, àwọn program wọ̀nyẹn. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ní àkọ́kọ́, bàbá yẹn sọ wípé òun ra ọ̀kadà 750,000 fún mi. And August ló ra ọ̀kadà yẹn.
Yé àwo nìyẹn? Ẹ jọ, yé àwo nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Yé àwo?
2023, sà.
2023. Ṣé kìí ṣe new one náà rà ní?
Ní wọn ní sà, ní wọn.
2023, wọ́n rà ní, wọ́n láwọn rà ní 750,000, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kí wàá ló wá ṣẹlẹ̀?
Gbogbo àgbáyé. Now, ó dẹ̀ ra ní 530.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé 530 náà rà á instead of 750?
They gave me the receipt, sir, and I think I forward the receipt to you, sir.
Ok, receipt yẹn ni mo rí yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni sir, 530. So evidence pé ó dẹ̀ sọ pé 750, sir, ó wà nínú àwọn program.
Ẹ dúró ná, ẹ jẹ́ kí n correct kankan bí báyìí. What of tó bá jẹ́ wípé ẹnìkan ni Olúalọ́ rán? Ẹ mọ̀ pé Olúalọ́ fúnra ẹ̀ ò lè lọ ra márúwá. Now, bóyá àwọn tó rán ìyẹn ni mo ṣe fẹ́ jẹ́ kí irú Mr. Olúalọ́ náà mọ̀ gbọ́ wá ń sìn yìí o, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n kọ́ rọ́ra o. Ó ṣeé ṣe pé ẹni yẹn ló ra márúwá ní 530 tó kọ receipt fún, tí ó mọ̀ pé receipt máa dọ́wọ́ títí yín.
Yes.
Ṣùgbọ́n kí wọ́n sọ fún Olúalọ́ pé 750 làwọn rà á, ṣe mọ̀ pé yẹn tún possible? But bẹ́ẹ̀ ṣe ń sọ ń sìn, òun ni olórí wọn, so òótọ́ máa jáde sóun náà lọ́wọ́ sí. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Now, ìyẹn àkọ́kọ́. Ṣe rí ìkejì sà, ó sọ ń bẹ̀ náà lórí àwọn program tí mo send sí yín. Ó ní ìgbà tí ọmọ mi ti wọ ibẹ̀ yẹn, ó ní imported ní gbogbo aṣọ tó wọ̀, kò wọṣọ tó rà Nàìjíríà rí.
Wípé imported ní gbogbo aṣọ tí ọmọ máa ń wọ̀.
Bẹ́ẹ̀ ni, tó ń gbà fọmọ yẹn ń bẹ̀ bí pé kí wọ́n máa kàn sọ kíní yẹn kó máa fi gba praises lórí platform ẹ̀, lórí kíní ẹ̀ sà. Then another one, ó ní best school ní Ẹ̀pẹ́ ló ń fọmọ yẹn sí. Ó ní owó ràndùnràndùn ló ń sọ fọmọ primary one, primary two. Ìjọ tí mo dẹ̀ fi mọ̀ wípé irọ́ nìyẹn náà sà, ìjọ tí a lọ ṣe birthday fọmọ sà, ṣé mo pé mo ní mọ́tò yẹn kàn déédéé wọlé wá tó bá èmi àti ìyá ẹ̀ níbi tí ìyẹn ti fẹ́ lọ jẹun.
Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tó mo máa bọ́lẹ̀ nu mọ́tò, ó Pathfinder Jeep, ìgbà tó mo máa bọ́lẹ̀ nu mọ́tò, ọmọ yẹn wá ní mọ́tò ẹni tó ní school wọn, bó ṣe put ẹ̀ nìyẹn. Ó ní mọ́tò ẹni tó ní máa. Mo ní àwọn school bus yìí ń kọ́? Ó ní daddy mi, kò sí school bus. Ó ní bọ́ọ̀sì kan báyìí tó máa fi tún gbé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní táyà ẹ ti bàjẹ́, ó ní wọn ò ṣe é, ó ló wà ń bẹ̀. And the man said the best school in Ẹ̀pẹ́ lọmọ yẹn lẹ́mọ̀. Àwọn èèyàn sì tó wà lórí program ẹ̀ tó máa capitalize ẹ̀ pé ah, ọmọ mi wà ní, ó wà ní gbádùn, ó wà ní kinní. Èmi wà pé kí ló ń parú rọ yẹn fún? Another one lélẹ̀, another one lélẹ̀. So ìgbà tó wá sọ wípé òun tún sanwó school ọmọ yẹn lọ lórí ẹ̀ ní ọ̀rọ̀ tó sọ, ó pè wọlé nìyẹn ní sà, láti Ìbàdàn ló wà ń gbà yẹn. Ó ní rédíò station kan sí Ìbàdàn, òun ló sọ́njọ́ yẹn náà. Ó pè wọlé, ó wá ní ọmọ yẹn o, òun máa máa sanwó school ẹ̀ lọ continuously tí bá ṣáà ti lè send account tí mo send message sí wọn, ó lóun máa máa san lọ. Even lẹ́yìn ìgbà tí mo gbọ́ ọmọ yẹn, àwọn èèyàn ń rí mi pé à kí bàbá try fọmọ mi pé wọ́n sì ń sanwó school ọmọ lọ. Mo ń try láti kàn sọ fáwọn ẹ pé nothing like that, pé àwọn ní bàbá ò lè purọ́. Wọ́n ní nǹkan tó sọ títún lójú gbogbo ayé, wọ́n ní kò lè purọ́.
So nǹkan tí èmi máa ń fi ni pé ìgbà tí ẹ máa ń ṣe àwọn program tí mo wà program yìí, mo sọ pé gbogbo irọ́ tí torí àtìgbà tí bàbá yẹn ti kọ́kọ́ ń parọ́ wọn yẹn fún mọ́mi yẹn ni mo ti wò ó pé mi ò gbàgbọ́ mọ́, mi ò gbàgbọ́ mọ́. Mi ò ń tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń gbọ́ program ẹ̀, even rédíò mi kan báyìí, station yẹn nìkan ló máa ń mú adámimógo wọn yẹn. Mi ò wá àga tó ń bá tiẹ̀ ti débẹ̀, màá kàn kọ́ tiẹ̀ ọ̀fun ni pé mi fẹ́ gbọ́n kankan lẹ́nu òpùrọ̀ ẹ̀ pé mi ṣe wá ń rí sí yẹn. So kí ni mo ń tà láti sọ sí ni wípé ṣe rí gbogbo àwọn nǹkan tí ó sọ wọ̀nyí sáà tó sọ wọ́n, gbogbo ẹ̀ sì wà lórí platform ẹ̀ títí dọ̀là. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Facebook ẹ̀, YouTube, àwọn títọ̀ tó táwọn èèyàn ń rí yẹn náà, wọ́n sì ń rí àtì lórí àwọn nǹkan wọ̀nyẹn, tó dẹ̀ jẹ́ pé irọ́ ni gbogbo ẹ̀ pátápátá, tó jẹ́ pé irọ́ ni gbogbo ẹ̀.
Ẹ ṣé.
Ibi tí màá ti dúró nìyẹn.
Dúró nìyẹn. Ẹ ṣé, ẹ ṣé. Lóòótọ́ ọ̀pọ̀ nù yín, which is understandable, mo ti ń rí àwọn comment kọ̀ọ̀kan. Òre níwọ̀n mi ní ṣoore mọ́, màá rò ó kí n tó ṣoore.
So náà nìyẹn.
There is something that is very important tí ọ̀pọ̀ nù yín miss. Ẹnìkan náà tún sọ nǹkan kan wípé wọ́n lọ mọ́mọ́ wọn, wọ́n tún fẹ́ gba owó mọ́tò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ̀ ṣe ládùúrà kan fún yín wípé ìṣòro tí ó dé bá yín tí yóò báwo mo fẹ́ sọ, ìṣòro ńlá tí ó dé bá yín tí ó jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe, mi ò mọ bí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n lo ọ̀rọ̀ ẹ̀ láti fi ṣe example. Ní 2019, 2020 tí COVID wà, owó wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute bẹ́ẹ̀ ṣé hàn mute yẹn, ẹ̀ distract mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Now, ní 2019 or 2020 during the COVID, ẹ mọ̀ pé mi ò ní sọ fúnrọ̀ fún yín kí n sọ fún yín pé ó ṣẹlẹ̀ yí àkàn, kò sí evidence. Mo jí láàárọ̀ ọjọ́ yẹn, ẹ̀mí yẹn sọ fún mi wípé àwọn tẹ́jọ wà lórí secondary school WhatsApp group tàjọ ń ṣe alumni kìnnì kan, lọ ra oúnjẹ fún wọn. Èèyàn mélòó? Ṣùgbọ́n mo mọ ohun tí mo máa ń gbọ́, mo wá kàn sí bíi méjì mẹ́ta. Ẹ jọ̀ọ́, nǹkan báyìí báyìí, ẹ lọ bá wa ṣe fáńdì. Ó màmá wọn gan, ó màmá ṣe, ẹ lọ ṣe findings. Ara fẹ́ pín rice, gàrí, ẹ̀wà pẹ̀lú àwọn nǹkan kan. Wọ́n lọ ṣe costing and everything. Tọ́ ṣé ká ní kí wọ́n wá sí Bódìjà níbi báyìí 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 kan ti gbó kí wọ́n wá gba package. Ẹnìkan wá sọ fún mi wípé Rótìmí, Nàìjíríà lè débi wípé wọn ẹlòmíì ò lè rówó jáde kúrò nílé. Mo á ní òkè, since president wa ní mọ́tò, èló ló máa nílò fún epo tó ra petrol sínú mọ́tò tó lọ mọ́? Wàá máa pè wọ́n kọ̀ọ̀kan, ibo ló wà, ibo ló wà, ibo ló wà? Àṣekínní ó successful. 4 days after, mo gbà kọ́ Rótìmí, ẹ̀mí tó Ọlọ́run tó ní kó o ṣe kínní, ah, Ọlọ́run yẹn lágbà. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ṣé o mọ̀ pé ẹni báyìí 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 ìbá parẹ́? Ó sọ fún wọn ni pé wọ́n ronú oúnjẹ kan òun ṣebí gbogbo alájọ lọ school, ìka ò dọ́gba. Gbogbo ẹ̀yin tẹ́ máa máa sọ̀rọ̀ lénìí based on sentiment, based on ìránṣẹ́ Ọlọ́run ni. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń sọ yìí, mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ lénìí, èèyàn ni wọ́n. Ọ̀pọ̀ nù wọn ló níbi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Ọ̀pọ̀ nù wọn gan ni ò ní ọpọlọ bí wọ́n ṣe ń darí nǹkan. Ọ̀pọ̀ nù wọn ló ṣe wípé Ẹ̀yin tẹ́ ń tẹ́ rọ̀gbà yí wọn ká yìí, ẹ̀yin gangan ni the greatest enemy tí wọ́n ní. Ìjọ wo ni Body of Christ di wípé kẹ́ ẹ mọ̀ pèèyàn ní bàbá kó má ní olùbáwí? Ìjọ wo? How? Ọ̀pọ̀ nínú yín ló jẹ́ wípé ẹ ẹ̀ mọ Ọlọ́run rárá. Àwọn tẹ́ ẹ̀ ń wò lọ, àwọn tẹ́ ẹ ní ẹ sọ di bàbá yìí, ẹ mọ èrè fúnra yín nínú àwọn tá à ń sọ yìí ni. Mo dẹ̀ sọ, mo ń sọ nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Olú Alọ́ lẹ máa kí, ọ̀rọ̀ Olú Alọ́ ló máa jẹ́ kẹ́ ẹ máa kàn mí níbi tí ò dáa rárá, àti ti bàbá Ezekiah, ẹ máa kàn mí níbi tí ò dáa rárá. Lẹ́yìn ìgbà tí bá wá ń gbé àwọn nǹkan kan síta, ẹ jẹ́ ń dárúkọ nǹkan kan. Ìyá Ayọ̀ Agbẹ̀bí, Ìyá Ayọ̀ Agbẹ̀bí, ṣé mọ̀ pé mi sọ nǹkan kan, mo kàn dárúkọ yín ni. Tẹ́ ẹ bá ní WhatsApp number mi, màá máa bẹ̀ yín pé kẹ̀kàn sí mi. Ìyá Àbẹ́jì, ṣé mọ̀ pé mi tí ì sọ nǹkan kan, mi tí ì sọ nǹkan kan. Ẹ̀yin méjèèjì tí mo dárúkọ yìí, kó mọ ọ̀rọ̀ kìlọ̀ kan yín títí tí ètò yóò fi dọ́dọ̀ yín gbangba gbangba. Ní ẹ̀yin onídọ̀tí rádaràda tẹ́ ń ṣe Body of Christ kiri yìí, níbi tí wọn ti dárúkọ Jésù gan, ó ní àwọn tá à ń bá lọ́wọ́ yín tí wọn ò bá lọ́wọ́ wọn. Alexander Ogarotimi, it is a sin for someone to help somebody. I will analyze what I think is happening allegedly. You have come on social media. Èmi tí mi ń ṣe Jésù Jésù gan, ó lójú àwọn eléyìí tí mi tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ ni mo máa ń sọ àwọn nǹkan míì. Kéèké máa gbé gbogbo àwọn tẹ́mi help wá síta kí n máa fi wọ́n gba owó torí mo ní foundation. Mo Samuel wà bíbá yìí, kí n gbé wọn sókè kí wọ́n ti sọ iye ìgbà tí wọ́n sọ fún mi, Mr. Rotimi, ẹ̀ lè dáṣẹ́ ìṣe, a fẹ́ support yín. Ẹ bèrè lọ́wọ́ wọn, èmi àti wọn mi à pé video call rí. Ẹ̀mẹ́lòó náà ti sọ wípé Mr. Rotimi, mo sì lẹ́ni tó send 100,000 sí mi lánàá, Èkó ń bẹ̀ yẹn náà wà. Mr. Rotimi, iṣẹ́ tẹ̀ ń ṣe lágbára, kẹ́ tó sanwó lọ́ọ̀yà, kẹ́ tó ṣe lé, kẹ́ tó ṣe tọ̀hán náà, ó ní iye tí mo nọ́ngbà tí mò ń wá náà contact mi bàbá Ezekiah káàkiri. A tó ń bọ̀ sí pé ẹlẹ́fẹ́ help èèyàn, ẹ ti gbé sí gbogbo ayé. Olú Alọ́ fún rẹ̀ ò ṣiṣẹ́. Tí ò bá tí ì yé yín, gbogbo ẹ̀yin àpòdà olórí burúkú àṣeèrè, ẹ̀yin olórí burúkú tẹ̀mọ̀ pàṣán, ẹni tó bá máa ṣe oore, iṣẹ́ wo ló ń ṣe? I am asking all of you today, that is not help. Tí Olú Alọ́ bá níṣẹ́ tó ń ṣe fúnra ẹ̀, tí ò mọ̀ ṣe pásítọ̀ pásítọ̀, a máa ní wípé òkè lára owó oògùn ẹ̀ ló ti mú ló help bàbá yìí, ló help ọmọ ẹ̀. Olú Alọ́ kọ́ ló ṣe é, àwọn tí ó wà around Olú Alọ́ ló ṣe oore, kì í ṣe Olú Alọ́. If you don't get it into your dumb skull today, get it right. That is not help. Tá a bá ti lè sọ tọrọ mọ́ fúnra wa, ẹ jẹ́ kí gbogbo wa dàgbòrò orúkọ ní kálukú lọ sí mi. Gbogbo ẹ̀yin olòṣì olóòrùn tẹ́ máa ní èèyàn mélòó ni bàbá Adébóyè ti náà fún ní scholarship? Èló ló wọlé, èló ló jáde, èló ló fi sí private account wọn? Ẹ̀jẹ̀ ti gbọ́mọ yẹn wá síta, ń sẹ̀ ti gbé bàbá ẹ̀ wá síta. Àwọn èèyàn ló dá owó yẹn náà. Èló náà dá, èló lẹ́ná fún wọn? Ẹ jẹ́ kí òótọ́ Jésù tẹ́ bá pé lóòótọ́ níjọ́ kan wà tẹ́ máa lọ jíyìn, ẹ máa kó gbogbo evidence síta náà. Kátó wí kátó fọ̀, ẹ ṣé wọ́n dẹ̀ ti wá ṣoore dáràn báyìí. Ẹni tó jẹ́ victim Ezekiah, ẹ bá ń bèrè lọ́wọ́ woman yẹn, ẹ bá ń bèrè lọ́wọ́ anybody bóyá mo fún wọn ní foundation account pé wọ́n fẹ́ help woman yìí.
I gave them the woman's account directly. Dèní mi ìmọ̀ iye tí wọ́n ń fún un, àfẹni tó bá sọ pé, "Ah, Mr. Rotimi, mo ti ṣe nǹkan báyìí, mo jẹ tí mo dẹ̀ máa ń dúpẹ́." Godfather lè bí ẹ̀mí ní witness. Èmi lè fún wọn ní foundation account kí wọ́n send owó sí woman yẹn, kí n yọ percentage bẹ́ẹ̀ náà. Sórí ọrọ̀ ayé náà ni, orí ọrọ̀ ayé náà ni. Iṣẹ́ wo náà ń ṣe tí ẹni wọ́n ń ṣe charity? Kò ní dá fún charity, wọn ò ní ṣoríire. Ẹ máa gbẹ́mi ní gbóná lẹ́ni débi wípé máa fún yín ní wòtòwòtò, torí ní gbogbo yín bí mi, ẹ̀yin olórí burúkú yìí. Gbogbo ẹ̀yin tẹ̀lé wá láti wá bá láti wá tákù wa lórí nǹkan tá nǹkan tá à ń ṣe yìí because of your sentiment, torí ẹ̀ ṣe ń rí jẹ nídìí mọ̀dàrú. Gbogbo wàhálà tó ti dé báwọn èèyàn mọ̀ dé bá yín ni. Ẹ kí ọwọ́ bọ̀ mí lẹ́nu. Mi ní tí sọ̀rọ̀ pásítọ̀ Ṣẹ́gun sìn, mo kàn mọ́mọ́ sọ́nsìn, ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ kí ọwọ́ bọ̀ mí lọ́fun n tí máa pọ̀ jáde, ẹ̀rọ Ọlọ́run ó báyìí. Màmá wa fi ọ̀rọ̀ àwọn victims yìí, màmá fi gbé yín rétẹ̀dẹ̀ ní escape ẹ̀, àfi tí ìbá ẹgbẹ́ lẹ́dùnmarè ló ń ṣe ló yá kù. Àti wá hate ara wa débi wípé orí wa ò pé mọ́ rárá. Tí wọ́n bá ti sọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run kan, we lose all our sanity, we lose all our conscience. You come on social media, on radio station, tí thousands of people wò ó fẹ́ràn ọmọ yẹn lọ sí university level. Okay, wọ́n ti wá mọ́ ọmọ yẹn sìn. Are you still paying the boys school fees? Are you?
Mr. Rotimi, ẹ jẹ́ káwọn tó bá wà wíẹ̀ nípa ọ̀rọ̀ yẹn jẹ́ kí wọ́n dá sí.
Wọ́n máa sọ̀rọ̀ bọ̀, mo ń lé foundation so that wọn ò ní sọ ẹ̀ tí wọ́n fi gba èpè lọ lẹ́nu tèmi ni. I want the truth, nothing but the truth, no sentiments.
Thank you, because mo wà wíẹ̀ nípa case yẹn, máa yẹn ti parọ́, ẹ understand.
Ẹ má ti dà sétò, mò ń bọ̀, mo fẹ́ gbé wá látòkè ni, mò ń bọ̀, mò ń bọ̀. Àwọn náà wà níbí báyìí, wọ́n ń gbọ́ yín.
Máa yẹn ti parọ́.
Ẹ ní sùúrù.
Irọ́ àkọ́kọ́.
Ẹ ní sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀. Mr. Tọ́pẹ́ Kọ́láwọlé ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, alright, ó yá, ẹ sọ irọ́ àkọ́kọ́ tí wọ́n pa.
Because nígbà yẹn mo ṣì wà Nàìjíríà.
Irọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Mr. Tọ́pẹ́. Ẹnìkan ń sọ ń sìn, ó fẹ́ tákù yín pé ẹ parọ́ kan. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tẹ pa.
Mo ṣì wà Nàìjíríà.
Ok.
Ok sà.
Nígbà tí máa yẹn máa wá, tó máa gbé wá sórí radio station náà, ó kọ́ ní OPC ló ń ṣọ́ Prophet Olúalọ, which is 100% irọ́.
Ta ló ń ṣọ́ Olúalọ́? Ká kọ́kọ́ mú yẹn torí sentiment ti yín nìyẹn. Ta ló ń ṣọ́ Olúalọ́?
Mopo or Mopo ló ń ṣọ́ máa.
Ṣé ẹ lójútì ni àbí ẹ mọ tẹ́ ẹ ṣe? Ṣó yẹ kí ọlọ́pàá mọ ṣọ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń fi Jésù, tó ń sọ fáyẹn pé Jésù lè ṣọ́ wọn? Kí ni problem ẹ̀yin èèyàn gan-an? Ẹ sọ fún wa.
Ẹ̀kọ́ ní sùúrù.
Mr. Owó, ẹ kọ́kọ́ dá wa lóhùn question yẹn. Ṣó yẹ kẹ́ni tó ń ta Jésù for protection kó kí mò pọ̀ ọlọ́pàá máa ṣọ́ ní Nàìjíríà tí gbogbo wa ò rí ọlọ́pàá ṣọ́ wa?
Gbogbo èèyàn mọ̀ pé Nàìjíríà ò settle.
Ok, kí ló dé tí Nàìjíríà ò settle, Mr. Owó?
Nàìjíríà ò settle.
Bàbá mi, bàbá mi, lórí page wa, we want to be very logical. Ọlọ́pàá tó wà ní Nàìjíríà, àwọn wo ni ò jẹ́ kí Nàìjíríà yẹn settle? Are you saying that some people are more human than all of us?
Bàbá, mo lọ Nàìjíríà, èmi gan gbọ́ ọlọ́pàá because Nàìjíríà ò settle.
Hello, Mr. Owó.
Ẹ̀yin ẹ bọ̀ yìí.
Mr. Owó, ṣé ẹ understand? Ṣé ẹ ń gbọ́rọ̀ lẹ́nu ara yín ṣá? We are talking about a man of God.
Sọ̀rọ̀ pa pé bóyá máa yẹ parọ́ pa pé OPC sọ́yàn.
Ah, ah.
Ìkejì.
Ṣé ọmọ ìkẹrẹ, ṣé ẹ mọ èjì ẹni tó ń sọ̀rọ̀ yìí ṣá? Ṣé ẹ mọ èjì ẹni tó ń sọ̀rọ̀ yìí?
Bàbá mi fẹ́ nígbà tí má ní fúnra ẹ̀ tó lọ́wọ́ ex convict yìí, nígbà tó mú ọmọ ìwà tẹ́ bá rí ara ọmọ yẹn, because mo wà lórí line ìjọ yẹn, ẹ understand, tí bàbá yìí fi gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Nígbà tó tún sọ náà pé òun lọ bẹ̀ pé wọ́n yọ ẹ̀ṣẹ́ tí wọ́n yọ ogun ẹ̀ tí o ṣó possible kó kàn lọ́bẹ̀ lọ gbé ọmọ yẹn, because gbogbo story yìí mo mọ̀ ń pa, ẹ understand. Nǹkan tó ń sọ pé that man is very, ẹ wo.
Irọ́ wo ẹ? Apart from OPC or ọlọ́pàá, kò sẹ́ni tó ní excuse lórí ìyẹn, because anybody tó bá ti pè rẹ̀ ní pastor, bàbá mi Mr. Owó, anybody tó bá pè rẹ̀ ní pastor ní Nàìjíríà, at one time or the other, ẹ ti máa fi Jésù pray wípé Jésù, Jésù, Jésù ń protect èèyàn.
You cannot be doing that to a people when you have security agents guiding you. It is wickedness. That is number one. Then number two, this man did not hide himself. Mi ìgbèlẹ́yìn máa yí mi ìgbèlẹ́yìn Olúalọ. I just want the truth and I want somebody who needs justice to get justice. Finally, bóyá wọn mọ ọmọ yẹn, wọ́n ọmọ yẹn rí bákan bákan. This man never hid. Ìfẹ́ ìjọ tí wọ́n kọ́kọ́ bá mi sọ̀rọ̀, I know that I was speaking with somebody who calls a spade a spade, because bí bá daddy wọn ṣe mú fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ láti ìgbà tó wà ní youth ni wọ́n sọ fún mi, and an ordinary Christian will not even tell you that. For somebody to come on social media like this to say that he is an ex-convict, pastor yìí mélòó ló lè stand the truth? So wípé bámọ yẹn ṣe rí nígbà tán mú wá, it is not even an excuse. Ọmọ lè rí bó ṣe yẹ kó rí kí Olúalọ́ tó gbà á. It is not an excuse. Ó yẹ sọ nǹkan míì.
Ọ̀kadà tó ní wọ́n gbà lọ, tí wọ́n padà ṣe bí wọ́n gbọ́ ọ̀kadà yẹn lọ́wọ́ ẹ̀ jẹ́ òun náà, bóyá ọ̀kadà bí NAPEP, àwọn náà ò ṣe sọ́ọ̀sì pé à the end of the day wọ́n fún wọ́n fi NAPEP, ṣé NAPEP tiẹ̀ níjọ́ yàbọ̀ ọ̀kadà?
No, márúwá ni, márúwá náà pè sá.
Because mi ìrántí mọ́.
Márúwá ni.
Wọ́n sára engine something kan fún.
Bẹ́ẹ̀ ni, márúwá ni sà.
Ẹ náà láì tí wọ́n sọ pé àwọn èèyàn complain pé òkè nígbà tó sọ pé òfin wa mọ́mọ́ ẹ̀ pé wọ́n fún ẹ lọ́mọ ẹ̀, this pastor ó dẹ̀ sọ fún ọjọ́ yẹn pé àwọn ò lè fọmọ yẹn lẹ̀ fún bọ̀bọ̀ yẹn because of issue máa yẹn fúnra ẹ̀. Báwo lẹ fẹ́?
Ẹ dúró, ẹ dúró, ṣé machine náà rà fún yín àbí márúwá?
Machine ló padà rà sà, machine, machine.
Machine tẹ̀sán ṣọ́kadà ni?
Ọ̀kadà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, torí mo ń wò pé àṣà 2023, báwo ni márúwá ṣe máa jẹ́ 530?
Left something. Ok, wọ́n rọ̀ ọ̀kadà fún yín, wọ́n ẹ mọ̀ wọ́n ṣe ń ṣe nọ́mbà ọ̀kadà ṣe gbogbo ẹ̀. Nígbà tó ń rọ̀ ọ̀kadà fún yín, wọ́n padà gbọ̀kadà. Àwọn èèyàn ń complain pé ok, ẹ yẹ kẹ́ gba ọ̀kadà yẹn lọ́wọ́ máa yẹn. Pásítọ̀ dẹ̀ sọ fún wọn pé no, ẹ understand? Ok, ẹni wọ́n gbọ́mọ sí school, pé wọ́n sọ pé best school náà gbọ́mọ sí. Ṣé ọ̀kadà ló gbọ́mọ wá bá yín? Ẹni Pathfinder kan, old Pathfinder ló gbé ọmọ wá bá yín.
Hello bàbá mi, Mr. Owó, ó ti yé mi tẹ́ ẹ̀ sọ́nsìn bọ̀. Ṣe rí nǹkan tí màá yìí ń sọ ni wípé ọ̀tọ̀ ni nǹkan tí Olúalọ́ sọ lórí ẹ̀rọ ayélujára, ọ̀tọ̀ ni nǹkan tó Olúalọ́ ń ṣe. Ṣé ẹ̀ understand tí màá yìí ń sọ ni?
Just like that, you are calling me a liar.
Ah, ṣé èmi tí mo wá sọ náà mo jẹ́ baby ní tá sọ pé.
Mr. Owó, Mr. Owó, Mr. Owó, ẹ sọ wípé wọ́n mú lọ sí school kan. Kí ni Olúalọ́ sọ? Kí ni máa yìí bá? Ẹ jẹ́ ká jọ jókòó sọ, ṣé ó jẹ́ the same thing, Mr. Owó?
Because you are speaking like you are defending him.
Mr. Rotimi.
Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Defend himself.
Mo ń gbọ́ yín.
Mr. Rotimi.
Yes, sir.
Ó ní wọn ò fọmọ sí fine school yẹn ní best school, right? Ẹ understand? Nígbà tó ọmọ máa dé láti school, ṣé ọmọ gun ọ̀kadà wọlé ni? Because this man said old Pathfinder, nǹkan tèmi ń try láti fàyọ́ bẹ̀ nìyẹn o.
Ẹ mọ nǹkan tí màá yìí ń sọ tẹ́yìn tí sentiment yóò bá jẹ́ kẹ́ ẹ understand, èmi á ṣàlàyé fún yín, máa break it down. N tó mì ní wípé ní àdúgbò mi ń sìn, tí bá ní mo fẹ́ fọmọ sí best school sir, ẹ wo Apple Junction, Festac Extension, ẹ mọ̀ pé àwọn school kan wà ń bẹ̀. Ṣó yẹ yín nǹkan tá à ń sọ? Tí Olúọdún bá sọ pé òun fi ọmọ sí best school, oh my God.
Ẹ sà, ẹ béèrè pé kí lorúkọ school tọmọ yẹn lọ, ẹ Google ẹ wò now. It's a very simple thing.
Oh, no, this is becoming a distraction. No?
Kí tún ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ? That means pé ẹ lè sọ pé nìyí parọ́ náà. Nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ retract ẹ, kò parọ́. This man that just came out to talk did not lie. Wọ́n lọ́mọ ń wọ aṣọ abroad. Olúalọ́ said, ṣé mọ̀ pé Olúalọ́ said these things so that people will help? Ṣé mo parọ́? Olúalọ́ said everything he said on the radio station so that people will help. Am I right? Ṣé nǹkan tí àwọn èèyàn donate owó fún, ṣé o ní Olúalọ́ ṣe? Yes or no?
Ṣóun ló ṣe yẹn?
Bàbá mi alẹ́ word, ẹ bá mi gbọ́n sókè.
Ṣé ẹ rí ọkùnrin yìí ó dàbí kó jẹ́ mi mò ń sọ̀rọ̀ ara mi àtọmọ mi. Even if there is gonna be any for you, for him to have come all out, one thing you said, Mr. Rotimi.
Yes, sir.
If somebody could say he is an ex-convict, it's a very strong thing for somebody to come all out in public as we are.
Mi lè play voice note tí wọ́n kọ́kọ́ tá a kọ́kọ́ jọ sọ̀rọ̀ tí mo record, torí mi máa ń fẹ́ evidence. Ẹ máa rí bí wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa lẹ́nìí, the series of nǹkan tó gbé wọn lọ sí ẹ̀wọ̀n tán fi jáde, wọn ò tiẹ̀ break it down lẹ́nìí. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. He didn't lie anything, he didn't say anything, he didn't lie.
And come all.
Torí time tó máa ń fi sọ máa sọ.
So about ẹni tó jẹ́ pé ẹ̀ ń fi orúkọ àwọn èèyàn gba owó ni, ẹ̀ ń fi orúkọ pé ẹ fẹ́ help àwọn èèyàn gbowó, at the end of the day, wọ́n expect pé kó má lè sọ pé nǹkan táwọn rò kọ́ láwọn bá.
Ẹ máa
You should be able to say it. Go, you don't need to mince words about it.
Bẹ́ẹ̀ni.
Instead of this, my brother saying things like defending Oluwalo, this man is saying exactly what he knew and what has happened. So nobody should come and be defending somebody who is not here, because he is saying the truth. We cannot in any way say he's a liar. He is not asking us for money. Is he asking you for money, sir? Is he asking this?
Bàbá mi, wọ́n máa ní defence tán máa ṣe tó pọ̀.
Wanted us to give him money.
Ẹ ṣe.
Tá a bá máa ṣe nǹkan, ẹni ẹ̀yìn máa sòótọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, so a ní láti máa interrupt ẹ̀ àbí ká máa sọ pé nǹkan tó ń sọ kò rí bẹ́ẹ̀. Ló ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dẹ̀ ló ń sọ. Ah no, bí mo ṣe wà, èèyàn kọ́kọ́ lè sọ fún pé mo parọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀, kí gbogbo ayé bá máa kú nǹkan yà kú o, mi ní change ọ̀rọ̀ ẹnu mi. Nígbà tó ti mu tó ti sọ yẹn, àwa ni ká máa wo owó ìpè ká listen sí first. Because we need to get the you can't tell a man of your own age tẹ́jọ́ lẹ́yìn ẹsẹ̀ mẹ́ta kó o máa ló ń parọ́ láì dẹ̀ parọ́. Mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe bá mi sọ o.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ jẹ́ kí mímọ yẹn kó bó ṣe ti express rẹ̀, let's come forth, ká dẹ̀ wo nǹkan tí ó necessary láti sọ, láti ṣe. Kò ń ṣe pé bóyá.
Ẹ jọ̀ọ́ o, kí àgbẹ̀ mi kí òkè bóyá àwọn ẹlòmíín rò pé bóyá wọ́n wá sọ̀rọ̀ torí wípé owó. No, he didn't come to us. Gbogbo ohun tí wọ́n ṣe tó yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ lórí rédíò station wọn, òun ni wọ́n wá ṣàlàyé wípé ó yàtọ̀, ó tán. Ẹ ṣe. Bìrì ní Adéyínká, ọ̀ya.
Ah, number one nà, ẹ jẹ́ kí n kọ́kọ́ padà sórí ẹsẹ̀ Bíbélì rẹ̀ tó máa ń sọ. Wọ́n á ní téèyàn bá jẹ̀jẹ̀ níwájú Olúwa, ìyẹn gbọ́dọ̀ múṣẹ. Òun lèmi náà fẹ́ wá lò. Òun lèmi náà fẹ́ wá lò lélẹ̀. Because wọ́n máa ń fi ìyẹn dẹ́rù bàyàn wípé tó o bá ti jẹ̀jẹ̀, tó o bá sún wájú Olúwa, wàhálà ni. Eléyìí táwọn náà ṣe yìí, àwọn ò sí ń bẹ̀ o, allegedly nǹkan tí àwọn tọ́jọ́ da nǹkan papọ̀. Kì í ṣe pé bóyá afẹ́ wá báyàn kan lórúkọ jẹ́ bíbá yìí. Àwọn náà jẹ́jẹ́ níwájú gbogbo ayé ni. Ẹni tó ń defend wọn, wọ́n jẹ́jẹ́ níwájú gbogbo ayé pé nǹkan báyìí làwọn máa ṣe, àwọn máa ṣe. Nígbà tí nǹkan yẹn jẹ́ wọ́n sọ̀rọ̀, nígbà tí ẹni tí wọ́n jẹ̀jẹ́ fún, wọ́n jẹ̀jẹ́ níwájú Ọlọ́run àti gbogbo ayé àti wájú ẹni tó lọ́mọ. Nígbà tí ẹni tó jẹ́ lọ́mọ jẹ̀rí pé, "Ah, nǹkan tó ń sọ kò rí bẹ́ẹ̀." Ẹjọ́ ẹni ó lẹ́tọ̀ọ́ láti voice out because wọ́n fi ọmọ yẹn, wọ́n fi pa owó ni. Ibi tẹ́mi tún máa tún wá blame ẹni yìí sí wẹ́ẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ọlọ́mọ yẹ kéèyàn rí nǹkan tí téèyàn máa fi ta ọmọ ẹ̀ àbí téèyàn máa fi ọmọ téèyàn máa sọ dànù. Ẹni bàbá sọ pé àbí according to wọn pé bàbá Olúwa lọ, wọ́n ní pé àwọn fẹ́ tọ́ ọmọ èdè yunifásitì, àwọn fẹ́ adopt ẹ̀. Ọmọ lè máa gbé lákàkà àwọn òbí ẹ̀, kán jẹ́ adopt ọmọ yẹn, kán máa sanwó fún lóṣooṣù, kán máa sanwó school.
Instead tán fi máa gbà sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀hẹ́n, ẹ lọ wá school tó tẹ́ yín lọ́rùn, ká máa sanwó ìsìn, owó oúnjẹ ọmọ yìí, aṣọ tó máa wọ̀ every 6 months lélẹ́yìí, ẹ gbà. Kò yẹ kí wọ́n gba ọmọ yẹn sọ́wọ́ tí ò bá sí nǹkan mi bẹ́ẹ̀. Ẹ wá ní kó máa sọ̀rọ̀. Promise is a debt, wọ́n ṣe máa ń sọ nínú Bíbélì pé tó o bá mọ̀ pé o ò jẹ́, o bá mọ̀ pé o jẹ́ ẹ̀jẹ̀ tó ò ní san, iwájú Ọlọ́run ló wà. Ẹ̀jẹ̀ làwọn náà jẹ́ yẹn. Lẹ́nìkan wá wá sí ìbàlókè lóní pé kọ́ máa sọ̀rọ̀.
Ní ìkúkú ní wá yín tì.